TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn. Ẹ máa wò ó.
Ẹ kú dédé àsìkò yìí níbi tẹ́tí láǹfààní láti máa wo ìkànnì ayélujára Fúnmi Adénúgà Productions, Fab TV, káàkiri àgbáńláyé. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ sì fi ń gbọ́ wá kò ní di. Ìròyìn dákọ̀mu òun náà ló tún dé sójú amóhùnmáwòrán yín láti ẹnu Fúnmi Adénúgà. Ìròyìn rèé o lẹ́kùnrẹ́rẹ́ tó ní fẹ́rẹ́jógí o. Ọ̀rọ̀ ti jáde báyìí, kọ́ńbọ́ọ̀kì lọ̀rọ̀ ń jábọ́ lulẹ̀. Ó mà yà mí lẹ́nu, ẹnu mi àgọ́ èmi ń kọ́ mo wí bẹ́ẹ̀ o. O ò ní òye tó kún, o ò sì ní ìmọ̀ eléyìí tó lè ran àwọn ọmọ yáwúyáwú tá a mọ̀ sí yahoo, èyí àwọn yahoo boys, tó lè ràn wọ́n lọ́wọ́ láti lè jẹ́ kí àwọn náà kí wọ́n níṣẹ́ tí wọ́n ó máa ṣe o. Ọ̀rọ̀ yìí, ẹni tó sọ ni ẹni tó jẹ́ olùdíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP ní orílẹ̀-èdè wa Nàìjíríà nínú ètò ìbò ọdún 2023 eléyìí tá à ń palẹ̀ rẹ̀ mọ́ yìí o, eyín Alhaji Atiku Abubakar. Òun ló sọ òkú ọ̀rọ̀ eléyìí tó lè fọ́ ilé, tó lè fọ́ orí èèyàn yánkányánkán. Òun ló sọ lu Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń díje dupò ọ̀hún, eyín ti ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìbò gbogbogbò ọdún 2023 èyí tá à ń palẹ̀ mọ́ yìí o. Alhaji Atiku Abubakar ní nínú ọ̀rọ̀ ìpolongo ìbò eléyìí tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó sọ ní ìpínlẹ̀ Edo nílùú Benin lọ́hùn-ún, nínú ibi tí wọ́n ti ń kéde tó sì ti ń polongo ìbò fún àwọn olùgbé àti tarátọ̀rẹ́ àtàwọn olólùfẹ́ alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún ní ìpínlẹ̀ Edo ní Benin City. Ó ní oníbẹ̀ ní Tinubu mà ti sọ wípé òun ó mú àwọn ọmọ yahoo, òun ó sọ wọ́n di èèyàn, òun ó dá iṣẹ́ lẹ̀, èyí ọgbọ́n ìmọ̀ ẹ̀rọ tí wọ́n máa lò táwọn náà ó gbọ́ kúrò nínú à ń ṣe yahoo yìí o.
Turn the so-called Yahoo boys to experts in manufacturing and creation of chips that intercept and organ.
Lu ara rẹ wọn lẹ́ni tí ó bá dáṣọ fún ni tọ́ni ẹ̀ là kọ́kọ́ rò. Ó ní ẹni tí ó bá dáṣọ fún yàn, ẹ wo tọ́run rẹ̀ dáadáa o. Ó ní ẹ lọ sí ibi tí Tinubu ti wá tó jẹ́ ìpínlẹ̀ Èkó. Oníṣẹ́ kò sọmọ yahoo ń bẹ̀ ní bọ́mọ yahoo bá bẹ́ ń bẹ̀ tó sì wá sílùú yín tó wá lóun ó dáṣẹ́ lẹ̀ fẹ́yàn ọmọ yahoo ń bí. Ó yẹ kẹ́ ẹ béèrè pé òyìnbó tó ní ilé láti kẹ̀ṣẹ́ ròde, àwọn Yorùbá ló wí bẹ́ẹ̀ tí charity begins at home. Ó ní ẹ lọ wò ó, èwo ló ṣe ní ìpínlẹ̀ Èkó? Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o. Nínú ìròyìn dákọ̀mú ni o, Alhaji Atiku Abubakar ló sọ ògúlùtù ọ̀rọ̀ lu ẹni tó jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC ní ètò ìbò ọdún 2023, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àtíkù ní òye mélòó ló ní, ọgbọ́n tí ń bẹ lórí rẹ̀ àfi bí ọmọ primary one. Ìròyìn ìdákọ̀mọ́ ni. Lórí gbígba orílẹ̀-èdè olómìnira tilẹ̀ Yorùbá, eyín Yorùbá Nation, eléyìí tí àwọn àgbààgbà ọ̀jẹ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n ti ń jà fún ọ̀pọ̀lọpọ̀ oṣù ọdún sẹ́yìn wípé kórílẹ̀-èdè Yorùbá kó dá dúró, kó kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà, káwọn náà kí wọ́n máa ṣe ìjọba tiwọn bí orílẹ̀-èdè Nàìjíríà ti wà káwọn náà wà o. Ọ̀rọ̀ mà ti dà ipò tí ń bẹ́yìn yọ báyìí, omi ti ń tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu pẹ̀lú àwọn ìròyìn eléyìí tó ń jáde láti bí ọjọ́ mélòó. Ọ̀pọ̀ àwọn èèyàn ló ń sọ wípé olóyè Sunday Adéyẹmọ tó jẹ́ Sunday Ìgbòho tí wọ́n wò ní aṣíwájú nínú gbígba orílẹ̀-èdè Yorùbá náà lẹ́nu bí ọjọ́ mélòó sẹ́yìn báyìí, ó dàbí pé bàbá òun ti dákẹ́ tó sì ń ba àwọn ọmọ Yorùbá tó ń bà wọ́n lẹ́rù. Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹnusọ fún gbígba orílẹ̀-èdè Yorùbá àti ẹni tó jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn ọmọ ẹgbẹ́ Ìlànà Oòduà jákèjádò, èyí worldwide, tó jẹ́ agbẹnusọ wọn, ọ̀gbẹ́ni Maxwell, òun mà ló ti sọ̀rọ̀ jáde báyìí. Maxwell Adélẹ́yẹ, òun náà ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ o gẹ́gẹ́ bí akọ̀wé Ìlànà Ọmọ Oòduà worldwide báyìí, tó sì ti yọra rẹ̀ kúrò nínú àwọn tí wọ́n fẹ́ jà láti gba orílẹ̀-èdè olómìnira Yorùbá. Ó láàmú nǹkan tó ń ṣe ṣèyí o. Ó ní kò ju bẹ́ẹ̀ tó jẹ́ ọ̀kan tó jẹ́ aṣíwájú ẹgbẹ́ ọ̀hún, olóyè ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, bí bàbá òun ṣe kọ̀wé tó fi ipò rẹ̀ sílẹ̀ tó lóun ò sí nínú ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà mọ́. Ó ní kíní yìí bà òun lẹ́rù láàmú kó tó di pé bàbá òun lọ. Ó lóun ti ń béèrè fún pé kí wọ́n wá ṣe àkúnrẹ́rẹ́ àlàyé bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́ o, bí bẹ́ẹ̀ kọ́ òun ó kọ̀wé fipò yìí sílẹ̀ o, àwọn ó sì kúrò nínú ẹgbẹ́ òun torí pé òun ò fẹ́ ibi tóun bá wà ó gbọ́dọ̀ máa tò ní, òun fẹ́ ibi tóun wà tí gbogbo rẹ̀ tí ó máa ṣe yẹ́gẹ́yẹ́gẹ́. Lákòótán nínú ìròyìn wa ìdákọ̀mu fún tòní, ìròyìn kan rèé eléyìí tó jẹ́ pé gbogbo abiyamọ ní máa ń gbàdúrà wípé k'Olúwa fún wa ní ọmọ tí ó fún wa ní ìfọkànbalẹ̀.
Ọmọ ìdùnnú, ọmọ àlùbáríkà lọ́jọ́ alẹ́ o. Ṣùgbọ́n dàbí pé àdúrà yìí ó ti yí padà o. Ẹ wá wọ ọmọ pọ́npọ́n kan rèé, eléyìí tí ń na bàbá rẹ̀ o. Ọmọ kan rèé, ọkùnrin, ọ̀dọ́mọdékùnrin o, eléyìí tó jí bàbá rẹ̀ gbé, tó ṣe bíi pé ajínigbé lòun o. Ṣùgbọ́n bàbá òun tó bí lọ́mọ gangan ló jí gbé o, tó sì béèrè pé òun ó gba mílíọ̀nù 2.5 náírà, ₦2.5 million, tó sì rí pé òun gba owó ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti wá jáde o. Wọ́n ní ìpínlẹ̀ Kwara lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ló ti tẹ ọmọ ajínigbé ọ̀hún, èyí tó jí bàbá rẹ̀ tó sì gba owó ìtanràn, owó ìtúsílẹ̀ yìí pé tí bàbá òun bá fẹ́ kúrò lákàkà àwọn ajínigbé, òun ó gba mílíọ̀nù 2.5 náírà, ₦2.5 million. Ọ̀rọ̀ yìí wà nínú àtẹ̀jáde kan eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara tí wọ́n gbé jáde látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá náà, èyí hùn Ọ̀gbẹ́ni Àjàyí Ọ̀kásánmi ló sọ di mímọ̀ o. Ó ní ọmọdékùnrin náà torúkọ rẹ̀ ń jẹ́ Isa Naigeti, òun ló jí bàbá rẹ̀ gbé, ìpè wọ́n ti jí bàbá òun gbé o, wọ́n sì gba owó ìtanràn ₦2.5 million ni wọ́n gbà, bí bẹ́ẹ̀ kọ́ àwọn ó pa bàbá òun ni. Ẹbí ọ̀rẹ́ tí wọ́n tún jọ ń wá owó náà tí wọ́n sì san owó náà. Ṣùgbọ́n nínú iṣẹ́ ìwádìí àwọn ọlọ́pàá fi hàn wípé ọmọ tí bàbá yìí bí gangan, eyín bàbá rẹ̀ tí ń jẹ́ Bàtúrè ẹ̀ Nàgẹ́tì, ọmọ bíbí inú rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Isa, òun gangan ló jí bàbá rẹ̀ Bàtúrè ló jí gbé o. Wọ́n ní òṣìkà tẹsẹ̀ mọ́rìn bọ́ba yóò rí tọ̀hún wò ó. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó wọlé iṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara níbi ó sá lọ lọ́hùn tó rò pé òun ti ṣèkà yìí dó borí o. Ní báyìí wọ́n ti yí odó ọ̀hún kúrò tí wọ́n sì ti rí ọ̀gbẹ́ni ọ̀hún mú ní agbègbè kan tí wọ́n ń pè ní Kambi ní ìlú Ìlọrin tí ṣolúlu ìpínlẹ̀ Kwara ni wọ́n ti rí Isa ọmọ Bàtúrè, ni wọ́n ti rí mú báyìí. Ó ti wà lágọ̀ọ́ ọlọ́pàá níbi tó ti ń wò báyìí báyìí bẹ́ẹ̀ ní kojú bọ́dísù. Wọn ní kó wá ṣàlàyé ohun tó yí lọ́bẹ̀ tó fi ṣe kángárù ọwọ́ rẹ̀. Ẹ̀ rí pé kọ́lọ́hún kó dákun dábọ̀ kó máa ṣàánú wa ni, kó má fún wa lọ́mọ ìsọnù. Ìròyìn dákọ̀mu fún ti sáà yìí kò ní jù báyìí lọ. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa subscribe lórí YouTube yìí, kẹ́ ẹ sì tẹ aago eléyìí tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí, òun ni ó máa notify yín ní ìgbà tí àwọn ìròyìn tó bá ṣe ń gorí afẹ́fẹ́ ìkànnì ayélujára. Fúnmi Adénúgà Productions, Fab TV ni ó máa sọ fún yín. Ẹ sì rí i pé ẹ bá wa pín kárí gbogbo àwọn èèyàn nílẹ̀ yìí lókè òkun, kí wọ́n lè mọ ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, kí wọ́n lè mọ ibi tí nǹkan gbé dúró lọ́wọ́ báyìí. Títí dìgbà míì tẹ́tù máa láǹfààní láti máa gbọ́ ìròyìn dákọ̀mu lójúmọ́ ọ̀la, mo gbà á ládùúrà wípé ilé òní lé wa, ọ̀nà nínú wa, àdúrà wa gbà o. Ire àtayọ̀ ni ó máa jẹ́ tẹnìkan kan wa o.
Fab TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn. Ẹ máa wò ó.